TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ìlú ló laró, ẹ̀tù ló níbọn, kété ló lomi, èjìká sì ló lẹ̀wù. Ẹ̀yin lẹni wá, àwa la nìyín. Ẹ̀yin lè yan wa, àwa sì lè yan yín. Bẹ́yàn ò jẹ́ tẹni kì í wò kàn ní ẹni o. Ẹ kú ojúmọ́, ẹ kú kalẹ̀ níbi tẹ́ ẹ ti ń wò wá rokoṣo. Ojúmọ́ aláyọ̀ lètò. Olúwa Tóbilọ́ba Fáṣùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan tó ń pè mí lónìí lónìí ni mo tún wí fún yín, ẹ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ kú kalẹ̀.
Ẹ kú ojúmọ́ ire níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ojúmọ́ aláyọ̀ lètò tó ń dé sójú móhùnmáwòrán yín lórí BGI TV. Yèyé Àṣà Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ oníròyìn á tún ti kó o dé lóníràbájì gan lónírẹ̀gẹ̀dẹ̀ fín, ẹ máa gbádùn ẹ̀ bí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ bó ṣe máa ń sọ ẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Àní pòfo, àní mòfo, àní bòfo rìn, àwa ní mórí búṣọ ẹnu lójúmọ́ tòní. Gbogbo àwọn kókó tí ń bẹ nínú ìwé ìròyìn ilẹ̀ wa ńlá kódé lónìí, á máa jùlẹ̀
àní orí ibú jẹ.
Àní orí ibú jẹ.
Ọ̀dà náà ẹjẹ́ àmọ́ gbéra náà nìyẹn, nítorí àwọn ìròyìn yẹn ti létí ń bọ̀ níwájú wa níta gbangba àwọn ìwé ìròyìn. Ẹjẹ́ á bẹ̀rẹ̀ sí máa kà á ìta gbangba ojú òpó Daily Post tí mo ti wọlé yìí. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aisha Buhari ó ní ẹ wá jẹun o, ẹ wá jẹun o, láriwo tó ń pa àwọn òní ń pa fún. Ó ké sáwọn tó fẹ́ díje dupò ààrẹ, ó ní kán máa bọ̀ wá jẹun, kán sì mọ́ mẹ́rọ ìbánisọ̀rọ̀ wọn dání bàbá ń bọ̀. Làbárí ọ̀rọ̀ ẹ gbọ́ o lójúmọ́ tó mọ́ lónìí.
Ẹ wá díẹ̀, ẹgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ ẹ bí Ọ̀ṣínbàjò bá rí 100 mílíọ̀nù tó gba fọ́ọ̀mù díje dupò ààrẹ ní ọdún 2023, ẹ ní láti gbọ̀n díẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, ńbo ló ti rówó? Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, alátakò ìjọba Buhari Reno Omokri ló sọ ẹ gbọ́ làbárí ẹ̀.
Èmi ètò rèé o, ojúde Daily Post tí mo ti rí wọ́n lọ́ọ̀ṣínbàjò, Tinubu àti Amaechi wọ́n ládẹ́rù pọkọ̀ ni wọ́n o. Ta ló tún sọ̀rọ̀? Àwọn ọ̀dọ́ àrèwá ni kí náà sọ, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ọkùnrin kan rèé o, ọ̀daràn ẹyẹ tí mo sàn, Ajíbọ́lá Akíndélé ló kọ ẹ̀. Ó fipá bá ọmọbìnrin kan ṣe yùnkẹ́yùnkẹ́ nínú ṣọ́ọ̀ṣì. Nǹkan bẹ́ẹ̀.
Ó lágbára, ó ń bẹ. Èmi wà ń bí wọ́n wí pé ìyá ọmọbìnrin eléyìí tí ó jẹ́ ti Chrisland yẹn tó wà lójú òpó ayélujára, ẹjẹ́ nǹkan sáré sì yẹn lálàjùmọ́ ni. Ó wí pé ọmọ òun kọ́dà tuntun ní tí a láìlọ́ọ̀nù nígbà tó lọ Dubai, kọ̀rọ̀kùnrin rí kò tí ẹ̀ dán mọ̀. Ìròyìn yẹn ẹ gbọ́ lójúmọ́ òní. Ìmí ìwọ́ wà nísàlẹ̀ rẹ̀ bílẹ̀ ń já tí mo tún fẹ́ kà. Ìyẹn náà ń sọ̀rọ̀, ó wí pé àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá, bí nǹkan bá ń lọ bó ṣe ń lọ yìí, àwọn náà padà dágbésùmọ̀mí, torí pé àwọn náà ti ń wọnú ìgbésùmọ̀mí bọ̀. Àáfàá kan ló sọ̀rọ̀ o, bóun ló ṣe ṣàlàyé ọ̀rọ̀, ǹjọ́ mọ́gbọ́n dání bẹ́ẹ̀, ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí.
Gíwá ọlọ́pàá yẹ́nyẹ́n lórílẹ̀‐èdè Nàìjíríà tó gba gbogbo ìràwọ̀, Inspector General of Police, ó ti bu ẹnu àtẹ́ lu pípa èyí tí wọ́n ń pa àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo. Ó ní ó burú jáì.
Ó pọ̀ jù.
Ó pọ̀ jù.
Olúwa ń ṣàánú wa.
Nínú ìwé ìròyìn Platform Times.
Ọ̀dà ìmíì tún wà wájú mi bí ẹjẹ́ ń sáré yẹ̀yẹ̀ náà. Àjọ NDLEA tí ń fúngun máwọn tí ń lò tí ń gbé ìyẹn àwọn oògùn olóró ló ti ráwọ́ tó àwọn bíi igba kan tó jọ̀dọ̀ nílùú Àbújá. Wọ́n ń ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀ kan ní náà bá ń fi ohun tó jẹ́ egbògi olóró náà fi ń sararinde wọn ráwọ́ tó wọn. Ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí. Sọ àwọn ìròyìn yẹn lè ti bọ̀ bí tá a bẹ̀rẹ̀ sí máa kà fún yín lóní kẹ̀kẹ́ lúkẹ́.
Iṣẹ́ ò bá sì pẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan ẹ̀pẹ́ ṣẹ́.
Ajá balẹ̀ sí ní àfi bí ẹmu kọ́lọ́kọ́. Nítorí pé àwọn ìròyìn wa kọ̀ wá rárá, kọ̀ rẹpẹtì, kò sùn ẹgbẹ́ kan nàgẹ̀rẹ̀ kò sì wò sùn. Á sì bẹ̀rẹ̀ sí kà á Lẹ́ẹ̀kan sí i, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi.
Ó gbéra tó gbé bọ́dì páàní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí lónìí lónìí. Ẹ̀ tún gbọ́ o lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Yèyé Àṣà Mojísọ́lá Àjàyí ló kọ́ mi. Àríkẹ́ ọmọ Èrúwà Òjòkó àgbẹ̀dúdú orí òkèlè ni àkùkọ gàgàrà pé kọ́lérúwà tiwa àgbẹ̀ ló máa ń jájà tiwa.
Tọ́ àwọn ìròyìn yẹn ti wà wájú wa, ẹjá bẹ̀rẹ̀ sí máa kà á o. Nínú ìròyìn, mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni. Mo ní ibo ìròyìn mi àkọ́kọ́ tòwúrò ni ó ti wá. Ìròyìn yẹn ní kí n farabalẹ̀, wọn ó jáde wá. Mo rí oyọ̀kúlẹ̀ àáfàá kan nìyí o, léyìí tó fọ̀n sóde tó sì ń pagi ìkìlọ̀ fúnlẹ̀ Yorùbá. Ó ní ilẹ̀ Yorùbá o, etí yín mélòó? Àwọn ọmọ wa eléyìí tí wọ́n ti ń dàgbà bọ̀ yìí, àfàìmọ̀ káwọn náà má di agbébọn o, àfàìmọ̀ kán má sì di agbésùmọ̀mí. Bá a bá tètè yẹra wa wò, ká gbé gbèsè tó yẹ ká gbé lásìkò yìí. Ẹnìkan ni eléyìí tí wọ́n ní ó tún jẹ́ òṣìṣẹ́ ní ọgbà ilé ìwòsàn ti FMC tí ń bẹ́ẹ̀ lu Abẹ́òkúta, Ọ̀mọ̀wé Abdul Hadi Tiamiyu, òun ló ṣàlàyé ọ̀rọ̀ tó sì tún ṣèkìlọ̀ lọ́wọ́ kan náà. Ó ní bẹ́ẹ̀ bá wo àwọn ojú òpópónà wa, ó ní ẹ́ rí àwọn ọmọ wa gbogbo eléyìí tó jẹ́ pé wọ́n ti ń farahàn bí aláìlẹ́kọ̀ọ́. Ó ní kò mọ síbẹ̀ nìkan, ó ní ẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì nínú ọjà tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ́ọ́ máa tọrọ owó kí. Wọ́n ní kò mọ síbẹ̀, tẹ́ ẹ bá dé àwọn ibùdókọ̀, ìhùwàsí ẹlòmíì bíi tẹ̀hànà ni. Ó ní gbogbo àwọn ìwà wọ̀nyẹn tí wọ́n wù ú bọ̀ díẹ̀díẹ̀ tá a tètè múra sí, yóò padà yọwọ́ lẹ́sẹ̀ sílẹ̀ o. Ó ní àti pé àwọn aráabí tó wọlé wá wá, ó ní wọ́n ti fẹ́ máa kéèràn àwọn ọmọ tí a ṣe é sì mọ̀ wípé bẹ́ẹ̀ bá pẹ́ lárọ̀ṣẹ́, wọ́n ní dandan ni á padà dọ́ṣẹ́. Wọ́n bá ṣàlàyé, ó ní àwọn agbébọn, àwọn agbésùmọ̀mí tó ń ṣòro lójoojúmọ́, tó sì ń kó wàhálà tí wọ́n wá bẹ̀rẹ̀ láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní í ṣe àlùmọ́jìrì náà jẹ́ àlùmọ́jìrì lápá abẹ̀, eléyìí tó jẹ́ pé àwọn á máa bẹ̀bẹ̀ fowó, tọrọ fowó kì í ni. Wọ́n ní àwọn wọ̀nyẹn, àwọn ọmọ wọ̀nyẹn ló padà ń yọ wọ́n lẹ́nu lápá abẹ̀ tó sì ti fẹ́ máa ràn wá o. Ó wá ní àfi ká tètè gbégbèsè lásìkò yìí. Ó sọ eléyìí ní àsìkò tí ń sọ̀rọ̀ ní àwùjọ kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ tí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àyíká lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìbágbépọ̀. Ó wá wípé àfi kí àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá ó tètè gbé bíríkótó bíríkótó jọ, kí wọ́n sì tètè múṣẹ́ ṣe lásìkò yìí kó tó pẹ́ jù. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ó ní ọ̀rọ̀ ò ní lè wọ́ ó lọ́jọ́ iwájú. Ìròyìn ẹ̀ pọ̀, ọ̀fẹ́ ọ̀fẹ́ ju kẹ̀kẹ́.
Ó pọ̀ nínú ìwé ìròyìn Kọ́bọ̀. Olóòrà èèyàn yẹn sì kà tán. Wọ́n ní ẹ wádìí ẹ̀, ẹ̀gbọ́n ẹ wádìí Ọ̀ṣínbàjò, ẹ̀gbọ́n Ọ̀ṣínbàjò yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ̀yin àjọ tẹ́ ń rí sí ṣíṣe owó ìlú kúmọkùmọ, ẹ̀yin àjọ tẹ́ ń rí sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Rẹ́nà Ọ̀mọ́kiri tó jẹ́ alátakò ìjọba Buhari ní sọ fún àwọn àjọ EFCC pé ẹ bá mi wádìí, ẹ bá òun wádìí Ọ̀ṣínbàjò, ẹ̀gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́, bó bá ẹ lè rí 100 mílíọ̀nù, 100 million kan tó ra fọ́ọ̀mù díje du ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2023, ẹ ní láti gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ ni. Nítorí pé kí ni ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá. Ó ní owó tí igbákejì ààrẹ ń gbà, ó ní kò ju ẹgbẹ̀rún mílíọ̀nù 12 lọ lọ́dún. Nígbà téèyàn bá wá ń gba mílíọ̀nù 12 lọ́dún, Tó wáá rí 100 mílíọ̀nù gba fọ́ọ̀mù. Ó ní Ọ̀ṣínbàjò ń bó ló ti rówó gba fọ́ọ̀mù díje du ipò ààrẹ lọ́dún 2023, ó sì bẹ̀rù Ọlọ́run. Àmọ́ ó ti ń sọ fún àwọn àjọ EFCC pé ẹ bá òun gbọ́n Ọ̀ṣínbàjò yẹ́bẹ́yẹ́bẹ́. Ó ní ẹnikẹ́ni tó bá ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba, bóyá ó jẹ́ mínísítà ni o tàbí irú Ngige tàbí Amaechi, tó bá ẹ lè rí 100 mílíọ̀nù gba fọ́ọ̀mù ọ̀hún, àwọn àjọ tó ń rí sí ìwà àjẹbánu wọ́n ní láti gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ ni. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ Obi Cubana bí wọn ò bá gbọ̀n wọ́n yẹ́bẹ́yẹ́bẹ́. Nítorí pé kí ni, níbo ni wọ́n ó ti rówó lábẹ́ òfin? Wọ́n ní àwọn tá a dárúkọ wọ̀nyí tí wọ́n wà lábẹ́ ìjọba bíi Ọ̀ṣínbàjò tí wọ́n àti Amaechi, wọn ò níṣẹ́ míì yàtọ̀ síṣẹ́ ọba tí wọ́n ń ṣe. Iye owó oṣù wọn la sì ti gbọ́ yìí. Ẹ dákun, ibo lẹ ti rí 100 mílíọ̀nù tẹ́ fẹ́ fi gba fọ́ọ̀mù díje du ipò ààrẹ lọ́dún 2023? Èmi kọ́ mò ń wí bẹ́ẹ̀ o, Reno Omokri tó jẹ́ alátakò sí ìjọba tí ń bẹ lóde ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Platform Times.
Ọjà Yèyé Mojísọ́lá èmi tún yọjú bọ́rọ́ lórí ọ̀rọ̀ Ọ̀ṣínbàjò tó sáré lọ, lèmi náà sáré yà sí. Wọ́n wí pé Ọ̀ṣínbàjò, Tinubu àti Amaechi, wọn ládẹ́rù pọkàn lásán bá ń sá ni án. Àwọn ẹgbẹ́ àwọn ọ̀dọ́ tó wá láti apá Àríwá ló sọ̀rọ̀, eléyìí tá a mọ̀ sí Arewa Youth Consultative Forum, AYCF. Wọ́n bẹnu àtẹ́lu Bọ́lá Ahmed Tinubu, wọ́n bẹnu àtẹ́lu ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. Wọ́n níṣẹ́ rí Rótìmí Amaechi ń tiẹ̀ ẹ̀ tí ó sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n wí pé gbogbo wọn ń sáré jàǹgàlà jóńgóló jàǹgàlà jóńgóló, wọ́n fẹ́ ṣe ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ààrẹ àpapọ̀ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ apá àríwá yìí sọ, ìyẹn Yerima Shettima. Ó ní Ọ̀ṣínbàjò, Tinubu àtàmẹ́chì, ó ní ẹ̀ àwọn ọmọ Nàìjíríà ò fẹ́ wọn. Wọ́n ní kí nìdí? Wọ́n ní àlòkù ọkọ̀ ní án. Wọ́n ní ṣe bá ti ń ṣe bọ̀ láti ọjọ́ yìí, kí là bá bọ̀, kí là mú bọ̀ wọn. Wọ́n ní ẹ jẹ́ kójú tuntun ó wọlé, ẹ jẹ́ káwọn ẹran tuntun kó tún ṣe ìjọba lásìkò yìí, nítorí bẹ́ẹ̀ bá dé pé àwọn tó ti ṣe bọ̀ tí ò tí ì jámọ́ kankan náà tún fẹ́ padà bẹ́ẹ̀. Ó láwọn ọmọ Nàìjíríà ó ti sú wọn sútẹ́. Ó ní wọn ọ̀kan lè sọ̀rọ̀ ní, ó ní bẹ́ẹ̀ bá tanra wọn jẹ lókù. Àwọn ẹgbẹ́ Àríwá yìí sọ̀rọ̀, wọ́n ní Tinubu, wọ́n ní kó lọ gbàgbé ẹ o. Wọ́n lọ Ọ̀ṣínbàjò kọ́ tiẹ̀ lọ gbàgbé ẹ̀ yányán. Wọ́n wá níṣẹ́ tiẹ̀ dá méjì ń wọ́n ń pe gbogbo ẹran tó níwo.
Ìgbìyànjú.
Ẹ wo ìròyìn ẹ̀ pọ̀ ní kájúbà lọ. Daily Post òun ló gbé, ṣùgbọ́n mo fẹ́ sáré ṣèkan náà lálájò mọ́ nítorí ó jọra wọn. Níbí Daily Post náà ló gbé. Ìyàwó ààrẹ Muhammadu Buhari rẹ o, kí ló sọ̀rọ̀ kan sí? Ó mọ̀ gbọ́ gbáǹkọ́ gbé ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn. Ó wí pé òun o òun tó ń jẹ́ ìyàwó ààrẹ Nàìjíríà, òun ké sí gbogbo àwọn tí díje dupò wípé ká máa bọ̀ lọ́dọ̀ tó ń jọ Sátidé, ká wá jẹun.
Kán wá jẹun.
Ó ṣàlàyé ọ̀rọ̀. Daily Post ló gbé ọ̀rọ̀ jáde síta gbangba wálé pé Aisha Buhari, ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ló ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń díje dupò lọ́dún 2023, ẹ máa bọ̀. Gẹ́gẹ́ bí Rẹ́nu Ọmọkìrì náà ó ṣe sọ̀rọ̀, Rẹ́nu Ọmọkìrì mọ̀ sọ̀rọ̀ àlùfàǹsá sí Aisha o. Ó wí pé ìwà tó ń wù yìí ò bófin mu, àti pé báwo ló ṣe máa pe àwọn olórí jorí ọ̀hún jọ. Ṣùgbọ́n síwájú nínú ìròyìn, wọ́n ní ara àwọn tó pè ní igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji Atiku Abubakar, gómìnà Nyesom Wike, gómìnà Yahaya Bello, Peter Obi, Adéwọlé Adébáyọ̀, tó tún fi mọ́ Bukola Saraki, Bala Muhammed, Aminu Tambuwal, Chibuike Amaechi, Bọ́lá Ahmed Tinubu àtàwọn míì. Wọ́n ní wọ́n jẹ́ 17 níye. Wọ́n ló wá ṣàlàyé pé bẹ́ẹ̀ bá ti wá ń bọ̀, ẹ má mẹ́rọ ọ̀bánisọ̀rọ̀ yín dání o, ẹ má mú dání o, nítorí pé ẹ ní wọlé. Ó ní àwọn kan ṣoṣo tí wọ́n lè mú dání ó ní igbákejì ààrẹ, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò nìkan ló lè mẹ́rọ ọ̀bánisọ̀rọ̀ ẹ̀ dání. Ó ní bá a ṣe ń ṣe ń bì gan, àìṣe ń bẹ̀ ń bò míì.
Báyìí là ṣe ń lé wa, ìwọ
bòmíì ni. Ó ní nílé iṣẹ́ ààrẹ, ọ̀kàn lè dédé máa bọ̀ kó máa kó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ dání. Onírọ́ o. Ṣùgbọ́n kí ló sọ yìí sí? Rẹ́nà ọmọkùnrin tó padà nú ọ̀rọ̀ ẹ̀, ó ní ó gbà òun lójú tì fún un. Ó ní báwo ni ẹni tó jẹ́ ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kàn ṣe máa pe àwọn ẹ̀pẹ́ yẹn máa bọ̀ ká wá sínú kọ́ wá máa ṣe bẹ́ẹ̀, máa kàn ṣe bó ṣe wù ọ́. Ó ní ìwọ tó jẹ́ pé lójú ọkọ rẹ gan ọ̀fẹ́ gba yìí tó. Ìròyìn ẹ̀ pọ̀, òun lè kájú bá ń lọ. Daily Post ó gbé jáde lójúmọ́ tó mọ́ lónìí.
Bákan náà, lójú ìwé ìròyìn Platform Time ní gíwá iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá yányán Lórílẹ̀‐èdè Nàìjíríà tó gba gbogbo ìràwọ̀, Inspector General of Police, ló ti bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe ń pa àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo. Ọ̀gá ọlọ́pàá yányán yìí ó bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ yìí nígbà tí ó sọ nínú ọ̀rọ̀ tó fi léde ní ọjọ́ Sátidé tó kọjá pé ṣíṣekú pa ọlọ́pàá ó jẹ́ nǹkan tó ń bani lọ́kàn jẹ́ ní ìpínlẹ̀ Imo. Ó ní ọ̀hún ibi a ní kí wọ́n wá pẹ̀tù sí aáwọ̀ tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Imo ni. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Olúmúyìwá Adéjọbí, òun náà gbẹnu ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀. Ó ní nígbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti kó ọlọ́pàá sí ìpínlẹ̀ Imo kí wọ́n lè bá pẹ̀tù sáwọ̀ ni, èmi là ń ṣekú pa wọ́n fún gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n sì ti kú lẹ́nu iṣẹ́ wọn. Wọ́n ní bí wọ́n ní odídẹrẹ́ ìkúsókò ìwà nǹkan jẹ. Ọ̀rọ̀ tàwọn ìpínlẹ̀ Imo ò rí bẹ́ẹ̀ o. Ọlọ́pàá tí wọ́n ṣekú pa ó ti pọ̀ jù. Ọ̀gá ọlọ́pàá wa ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yìí, ó ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé àwọn ti kó ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọlọ́pàá àdìgbòlùjà àti àwọn eléyìí tí ń pàṣẹ àlàáfíà, tí ń pẹ̀tù sáwọ̀ sí ìpínlẹ̀ Imo. Ṣùgbọ́n bí àwọn bá wá lè rí ọmọ gànfẹ́ kan mú tàbí àwọn èyí tí ń da omi àlàáfíà ìpínlẹ̀ Imo rú, àwọn ò mú wọn débi tí imí ẹṣin ti gbé lulẹ̀. Kí ọlọ́mọ ó kìlọ̀ fún ọmọ ẹ̀ ní ìpínlẹ̀ Imo. Èyí tẹ́ ẹ ṣekú pa àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Imo, ọlọ́pàá Nàìjíríà ní ìpínlẹ̀ Imo, ó ti tó gẹ́ẹ́ ní ọ̀gá yányán fún iléeṣẹ́ ọlọ́pàá ní Nàìjíríà ní sọ láàárọ̀ tòní lójú ìwé ìròyìn Platform Time.
Yèyé Mojísọ́lá.
Mò ń jẹ́.
Punch ń sọ pé pọpọnpọm, ó ní jẹ́ kàkà
ó pọ̀npọ̀ rẹ̀ jáde.
Mo ní màá kà á ló ní pọpọnpọm. Punch gbé jáde, ó sọ wípé àjọ NDLEA ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ráwọ́ tó àwọn ọ̀dọ́ tán jẹ́ bí igba. Wọ́n ní àwọn tiẹ̀ wọ́n lọ lo oògùn olóró, wọ́n ń dà á sọ́gọ̀ọ́, wọ́n sì fi ń ṣàlejò ẹ̀kẹ́. Wọ́n ní làjọ NDLEA báwo pé àá irú kí wàá leléyìí, gbogbo pálapàla àwọn ọ̀fẹ́. Ẹ mọ̀ pé ń tán gbé àwọn kalẹ̀ fún náà ni pé káwọn yí gbogbo irú ìwà bẹ́ẹ̀ lágbódà síná lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ráwọ́ tó àwọn ọ̀dọ́ tó tó igba ọ̀hún níbi ayẹyẹ kan eléyìí tí wọ́n ti kóra wọn jọ, tí wọ́n sì ti ń fi àwọn oògùn olóró tí wọ́n fi ń ṣayọ̀ọ́yọ̀ ní Àsokòro ní olú ilẹ̀ yìí tí ń bẹ ní Àbújá. Ìròyìn wá ṣàlàyé pé lẹ́yìn ìgbà tájọ ọ̀hún tí wọ́n ti ráwọ́ tó wọn síkún, wọ́n ní àgbègbèsẹ̀ tó yẹ, nítorí agbẹnusọ fún àjọ NDLEA ń fàtẹ̀jáde sóde látọwọ́ Fẹ́mi Babáfẹ́mi wípé a ti gbá wọn tó tó bí igba mú o, a sì ní fi hàn lẹ̀ lásán. Wọn lóbìnrin mẹ́ta ní ń bẹ láàrin wọn táwọn náà tán wá síbi ayẹyẹ náà. Wọ́n ní wọ́n ti ń pò wọ́n lọ́fun yọ̀yọ̀. Wọ́n ní ìgbésẹ̀ tó bá sì tún yẹ wọ́n ó gbé o lórí ẹ̀ lápá abẹ. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ọgbọ́n tí tó jókòó.
Ìmíì tó wà ńbẹ̀.
Ìmíì tó wà ń bí èmi fẹ́ sáré ṣe lálàjò mọ́ ni bá a ṣe ń ka àwọn ìròyìn yìí, kì í kàn ṣe fún nǹkan míì, ká lè máa kẹ́kọ̀ọ́ ni o.
Ká lè fi kọ́gbọ́n.
Wọ́n nílé làpèjúwe ilé.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ burúkú làpèjúwe ara ẹ̀.
Ilé la sì ti ń kẹ́sọ̀ọ́ ròde.
Yọ̀yọ̀.
Àṣẹ.
Ìròyìn yẹn ń ṣàlàyé, wọ́n ní ìyá ọmọ ti Chrisland yẹn tó jẹ́ ọmọ ọdún 10 tí fọ́nrán ẹ̀ gbalé gboko lójú òpó ayélujára, eléyìí tí wọ́n ń jẹran sókun sí ara wọn àwọn akẹ́kọ̀ọ́ ní Dubai tó jẹ́ ti Chrisland. Wọ́n ṣàlàyé ní ọmọ ní ọmọ tòun tóun bí òun mọ̀, ó ní kèé mọ̀ ṣeré, ọmọ tẹ́ ń wò yìí tuntun ní Ayẹ́rẹ́ tuntun, kò sóhunkóhun tó fọ́ àkàn rí.
wọn ìjábàlẹ̀ yánranyánrán.
Kódà ìgbà tó lọ Dubai ní nǹkan dé o.
Nǹkan ṣẹlẹ̀ sí.
Oníròyìn mí kanlẹ̀. Àwọn kan náà ń sọ̀rọ̀ nínú ìròyìn nísàlẹ̀ belenja. Onírúurú àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lójú òpó ayélujára wípé eléyìí máa pọ̀ ju, wípé kí ló dé tó jẹ́ pé ìyá ìgan wọn ní kò ló tún jútì, kò sì ṣe bẹ́ẹ̀ kó dọwọ́ bojú lórí eléyìí tó ń sọ pé bó lọmọ yóò ṣe máa ṣe bẹ́yẹn lórí ọkùnrin. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ mi ní
tó sì jẹ́ pé gbà àkọ́kọ́ rẹ̀ nu.
Tó sì Ó ṣàánú wa, kì í sọ̀rọ̀ ẹ̀rí o, ṣùgbọ́n abẹ́kábi kẹ́kọ̀ọ́ ni lójúmọ́ òní.
Ọlọ́run ṣàánú wa. Ó lágbára Ó lágbára púpọ̀.
Ìyẹn bẹ́ẹ̀, àwògede ń gbé o.
Tó lójú ìwé ìròyìn Platform Time náà ni mo ṣì wà. Ó dàbí ẹ pé ìwé ìròyìn Platform Time ni mo kó wá sóde lónìí, ìròyìn rẹ̀ ló pọ̀ jù. Arákùnrin kan rèé o tí ọwọ́ ọlọ́pàá ti tẹ̀, orúkọ ẹ̀ ń jẹ́ Ajíbọ́lá Akíndélé, tí wọ́n ló fi tipátipá bá ọmọbìnrin kan ṣe yùnkẹ́yùnkẹ́ nínú ṣọ́ọ̀ṣì ni wọ́n ti ṣe ní ìta Nínú ilé Ọlọ́run.
Nínú ilé Ọlọ́run.
Ẹ rí pé nǹkan kan ni wọ́n ti ṣe ní ìta ọ̀ṣì. Ìwé ìròyìn Platform Times ti sọ ní pé Ajíbọ́lá Akíndélé ó fipá bá ọmọbìnrin yìí lájọṣepọ̀. Ọmọbìnrin yìí ni ìyá rẹ̀ rán pé Òun àti Ajíbọ́lá yìí pé ẹ lọ́ọ́ rèé ṣe ilé ìjọsìn yìí lọ́ṣọ̀ọ́, ìyọ̀ṣọ́ decoration, pé fún ìpalẹ̀mọ́ ìsìn ọjọ́ ìsinmi Sunday, ẹ lọ ṣe ilé ìjọsìn yìí lọ́ṣọ̀ọ́ decoration. Lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá níṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Nígbà àwọn délé ìjọsìn ọ̀hún, lóòótọ́ lóòótọ́ wọ́n bá àwọn tí ń gbálẹ̀ tí ń túnlé Ọlọ́run ṣe. Àmọ́ ní kété tí àwọn tí ń gbálẹ̀ tí ń túnlé Ọlọ́run ṣe tí wọ́n ti lọ, tí wọ́n kúrò láyìíká, tí wọ́n relé tiwọn, ní ọkùnrin ọ̀hún tí ń jẹ́ Ajíbọ́lá Akíndélé ló bá lo àǹfààní kò sẹ́nì kankan láyìíká, ló bá ra arábìnrin yìí gbá, ló fi ipá bá a ṣe yùnkẹ́yùnkẹ́. Àmọ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, ọ̀gbẹ́ni Abímbọ́lá Oyèyẹmí, wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn lórí ojú òpó ìwé ìròyìn Platform Times pé arákùnrin ọ̀hún wọ́n ti mú dé àgọ́ ọlọ́pàá ní pé kété tí wọ́n ti wá fi ẹ̀sùn rẹ̀ sùn ní àgọ́ ọlọ́pàá Láfẹnwá ni ọ̀gá ọlọ́pàá DPO ti Láfẹnwá ló ti gbé àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ dìde, tí wọ́n sì lọ wádìí ọkùnrin, tí wọ́n sì fi ọwọ́ ṣìnkún òfin mú un wá sí àgọ́ ọlọ́pàá. Àmọ́ kọmíṣánná ọlọ́pàá fún ìpínlẹ̀ Ògùn ó ti sọ̀rọ̀ tiẹ̀ náà o. Ó ní ìwádìí tó gbópọn ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí arákùnrin ọ̀hún, bí ajé ìwà ìbàjẹ́ ìbá ìṣímọ lórí, tó bá ṣe pé lóòótọ́ ló jẹ̀bi, wọn ò mú débi tí mi ẹ̀ṣẹ̀ ti dúnlẹ̀.
Ọ̀rọ̀ rèé ọ̀dà lápá ibi tá a wá bá dé yìí, ẹ jẹ́ ká wá lọ sókè lọ́hùn-ún. Tá a bá ti wá padà dé, á bọ́ sábàlá kejì lórí ètò níbi tá a ti máa ń yànnàná àwọn ìròyìn lára eléyìí tá a ti kà jáde láàárọ̀ òní. Ẹ má wàá gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè fáwọn ẹlòmíì, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀ ń gbádùn àwọn ìròyìn ìgbàdégbà eléyìí tá à ń gbé síta fún yín. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ohun tẹ́ gbé dání yẹn, ẹ jẹ́ káyé mọ̀ ọ́n. Ẹ gbé ìpolongo ọjà yín wá nírọ̀rùn níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan tó ń pè mí o.
Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi. Ẹ wò ó, bàbá dókè lọ́hùn, à ń padà bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà o látòkè lọ́hùn-ún, ẹ tún ti dé náà nù. Ó yá, abala kejì ọ̀hún náà sì la kán lù. Ó yá, ká bẹ̀rẹ̀ sí tó máa mú lóní kẹ̀kẹ́ lúkẹ́ alájà balẹ̀ ni àfi bí ẹ̀mú kọ́lọ́kọ́ ó yà láàárọ̀ ọ̀tọ̀ gbà, nítorí pé ẹgbẹ̀wú ẹgbẹ̀wú ẹ̀yẹ̀wú ẹ̀yẹ̀wú kedere lẹ́rìí kọ́ yàtọ̀ gédéǹgbé sáwọn abòmíì tẹ̀gàn ní ẹ̀. Ó yá, ká bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀ pẹ̀kẹ́lù. Ìròyìn kan wà tá a kà, èyí Mojísọ́lá, tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá. Nígbà tí àáfàá kan sọ̀rọ̀, ó ní ṣẹ́rí ìkìlọ̀ ló ń kàn ń gbìyànjú àti fi sóde fún wa o nílẹ̀ Yorùbá o, wípé bá a bá fẹ́ kọ̀rọ̀ tiwa náà dàbí tapá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ wa kan wípé àwọn náà ti ń tọpinpin ipasẹ̀ ọ̀nà tí àwọn ará àríwá yẹn gbàgbà náà tí wọn ò sì yanjú ẹ̀ nígbà tó yẹ kán yanjú ẹ̀, tó padà wá yọ wọ́n lẹ́sẹ̀ lẹ̀ lásìkò yìí. Ọ̀mọ̀wé Abdul Hadi Tiamiyu ló sọ bẹ́ẹ̀. Ó wá sọ̀rọ̀ síwájú, ó ní bí a bá tètè múṣẹ́ ṣe lórí ẹ̀, ó ní kó má jẹ́ pé ọ̀rọ̀ onílé wọ́ tó bá yá. Ó ní àwọn ọmọ wa ti ń mugbó, wọ́n ti ń Nǹkan oògùn olóró. Ó ní wọ́n pọ̀ lérò náà, kò síṣẹ́, kò sí kankan.
Òótọ́ ni.
Ó ní kò mọ síbẹ̀ yẹn nìkan.
Òótọ́ ni.
Ó ní bẹ́ẹ̀ bá dé àwọn ibùdókọ̀, ó lẹ́rọ ọmọ mi báyìí, ó lẹ́sìn mọ́ fẹ́ bú ẹkún.
Yóò máa pèrò sọ́kọ̀.
Ó ní kì í tún ṣe bẹ́ẹ̀ yẹn nìkan o. Ó ní sáwọn míì kan tó yẹ pé àwọn gan ti ń fọgbọ́n lọ tọrọ owó kiri láfẹ́ sọ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó kà ó pọ̀, ó kúnlẹ̀ fáláfálà. Ó ní àwọn apá àríwá wọn ò bójú tó ń tẹ́ kán bójú tó ń gbà náà, ó ti wá délẹ̀ báyìí sọ́run wọn. Ó láwọn ọmọ wa náà sì ti ń darapọ̀ máa gbé sùmọ̀mí bọ̀, wọ́n ti ń darapọ̀ máwọn agbébọn bọ̀ nípasẹ̀ pé àti rí lára wọn tí ń digun jalè. Ó ló ń bọ̀, ń bọ̀, àwọn ládẹ́ẹ́dẹ́ẹ́dẹ́ o.
Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ọ̀rọ̀ rí.
Dákun, jẹ́ bí ó ní agbọ̀n ọbẹ̀ yẹn pé ẹjọ́ ta ni?
Ìbéèrè ńlá ni.
Ẹjọ́ ta wá ní gbogbo ohun tí arákùnrin yẹn ti àmì ò kà lẹ́yìn?
Ṣéjọba ló lẹ̀bi ni?
Bí ọwọ́ tó bá dilẹ̀ lèṣù bẹ̀ lọ́wọ́ ẹ̀.
Àbọ̀mọ́ àbóbí.
Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù yá lò ó. Wọ́n ní ojú tó bá dilẹ̀ ní rorẹ́ sùn. Ojú tí ò bá dilẹ̀ rorẹ́ ò lè sùn.
Bẹ́ẹ̀ni.
Àti pé nígbà tí ìjọba ò ṣe ohun tó tọ́ fáráàlú, bíjọba bá ṣe ohun tó tọ́ fáráàlú, tí iléèwé gidi wà tí yóò jẹ́ tọ̀fẹ́, àwọn ọmọ tẹ́ ń sọ pé ó wà ní gáràjì ọkọ̀ tí wọ́n pèrò sọ́kọ̀, wọn ò ní síbẹ̀ o. Àkókò tó yẹ kọ́ ọmọ ó lọ iléèwé yóò lọ, yóò wà níléèwé wọn. Àwọn ọmọ tẹ́ rí tí ń kiri ọjà wọn, tí wọ́n fagbó lábẹ́ bíríìjì wọn, wọn ò ní síbẹ̀. Ìbọ̀dọ̀ ọmọdé ni wọ́n pè wọ́n. Wọ́n wà nílé ẹ̀kọ́. Bíjọba bá máa yé rọrùn, bíjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá mú ayé rọrùn fún àwa olùgbé ibẹ̀, òun ni mo ṣe béèrè pé ẹjọ́ ta ni.
Tá a bá ní àwò, Yèyé Mojísọ́lá, bó ṣe jẹ́ náà nìyẹn, nítorí pé àwọn tó jẹ́ àwọn tó wà ń pò òṣèjọba yìí, wọ́n ti kùnà lọ́pọ̀lọpọ̀.
Wọ́n kùnà gidi ni.
Àti pé kíkùnà tí wọ́n kùnà, ó kó bá àwọn òbí fúnra wọn, ó kó bá àyíká wa, ó kó bá ọrọ̀ ajé, ó kó bá gbogbo ẹ̀ka tó fi mọ́ ètò ààbò wa.
Ó kó bá ọrọ̀ ajé, àbí ọ̀pọ̀lọpọ̀ òbí tó tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ gan ò rọ́wọ́ họrí mọ́, wọn ò rọ́wọ́ họrí mọ́ láwùjọ.
Ọ̀dà káwá mú bí eléyìí, káwá mú bí eléyìí. Tá a bá ní káwó á ní pé láyé ìgbà kan, gbogbo àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ń sìn, tó wáyé ń sìn, kò wáyé bẹ́ẹ̀ ńgbà náà.
Kì í ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Fún àpẹẹrẹ, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń pò òṣèjọba lónìí, èmi máa ń sọ wípé wọ́n jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ Awólọ́wọ̀ ìgbà náà.
Ètò ẹ̀kọ́ àwọn gan ló gbádùn orílẹ̀-èdè yìí jù. Wọ́n jàǹfààní ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa tá à ń sọ̀rọ̀ yìí tá à láǹfààní láti jẹ.
Ṣẹ̀rí, nítorí ẹ̀ ló ti jẹ́ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, wọ́n ní amúkùn ẹrù ẹwọ́ olókèlè wò ẹ̀wò sàlẹ̀.
Ẹ wọlé,
Òbí mi tó jẹ́ pé kò tí owó tí wọlé fún, ìwọ̀nba ṣẹ́ tí ń ṣe gan kò ká tó wà lẹ̀, yóò ní láti sá jáde kúrò ní fọmọ́lẹ̀ lọ sáré wá bó ṣe máa wá ti jẹ́, nítorí ipò kan tí ò sì bára dé ni.
kò ká ti jẹun, yóò sá kábàkábà. Bẹ́ẹ̀ ni.
Nítorí ipò kan tí ò bára dé ni, tó bá ti wá yá, àwọn àlàfo ibi tó yẹ kó jójú sí òbí tí ò ṣe, ibẹ̀ ó wà padà mọ́ tún fọ̀hún tako tako wọn nígbà bá yá.
Yóò hàn, yóò hàn, yóò hàn.
Ìyẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n bá a ṣe ń sọ ọ́ náà, ó tún dùn nípa tìjọba dé. Tí n bá sọ wípé àwọn òbí fúnra wọn náà tún ní lọ́wọ́.
Lọ́nà wo?
Wọ́n ní Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní fílẹ̀, ẹ má gbà lọ́wọ́ ẹ̀, yóò ké ẹ̀ ń bọ́ ọmọ jẹ́ ni.
Ju ẹ̀ jẹ́ ó lọ, ìyà ní fi jẹ ni.
Ìyẹn túmọ̀ sí wípé àwọn nǹkan kan míì náà wà tó yẹ káwọn òbí náà bẹ̀rẹ̀ sí í ṣe lábẹ́ bó ṣe wù kó rí.
Àmójútó
Àwọn òbí míì náà ló jẹ́ pé wọ́n rí àwọn nǹkan míì tó jẹ́ ọ̀nà àtọ̀lẹ̀, wọ́n filẹ̀, wọn ò ní tọ́ àìlábòójútó tó yẹ, àti pé ṣé ẹni tí ò lẹ́kọ̀ọ́ ó lè fún yàn lẹ́kọ̀ọ́?
wọ́n fi lẹ̀ lẹ́kọ̀ọ́ kò ṣeé ṣe.
Ohun tó ò ní ó lè fún yàn.
Ó lè bùyàn n tó o bá nílò ó bùyàn nínú ọpọlọ tó o bá nílò ó yá yàn.
Ìyẹn túmọ̀ sí pé ẹ jẹ́ kí wọ́n sáré yàbàrá lọ síbi títọ̀rọ̀ ọmọ Chrisland, ọmọ ọdún 10 kájọ papọ̀ níbẹ̀.
Ọ̀rọ̀ ọ̀hún tiẹ̀ lágbára. Ní ẹnujọ́ mẹ́ta mo tún gbọ́ pé ìyá ọmọ òun bọ́ síta, ló bá fi gbé ta pé ọmọ òun o, ọ̀rá sì ń bẹ lára ẹ o, kó tó di pé ó lọ sí orílẹ̀-èdè Dubai.
Tí a láì lọ ní pé kó tó wá jà pàtì lọ́hùn
Wọ́n yẹ gbàbálẹ̀ ẹ̀ pé ìbálẹ̀ ń bẹ lára ọmọ tòun, pé wọn ì tí ì gbàbálẹ̀ ẹ̀, pé Dubai ibi tí wọ́n ti lọ ṣe ìdíje òun níléèwé wọn, ní tí iléèwé kó wọn lọ, ibẹ̀ ni wọ́n ti gbàbálẹ̀ ẹ̀. Ẹ dákun, ẹ má bínú, nítorí pé nígbà wọ́n gbàbálẹ̀ mi, mo ti dàgbà dáadáa, mo sì mọ̀ bí tí máa dùn yàn sí. Ṣé ọmọ tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ gbàbálẹ̀ ẹ̀, ṣé yóò ṣiṣẹ́ yùnkẹ́yùnkẹ́ òun kárakára bí ọmọ tí à ń sọ̀rọ̀ yìí ṣe ṣe?
tí ó mú mi iṣẹ́.
Tí ó mú bí iṣẹ́, torí pé ọmọbìnrin òun ló ṣiṣẹ́, ó ṣe yùnkẹ́yùnkẹ́ òun gidi ni.
Ẹ wò ó,
Òun gan ló tún kọ yùnkẹ́yùnkẹ́. Ẹ wò ó.
bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí ó bà nínú jẹ́ ni, ṣùgbọ́n àkàn sọ́nà ni ká fi máa kẹ́kọ̀ọ́.
Ó bà nínú jẹ́, ṣùgbọ́n ìyá ọmọbìnrin yóò lójú tì lójú tèmi o.
Nítorí
Kò lójú, kò ní lójú tèmi o.
Mo fẹ́ padà sínú ọ̀rọ̀ kan. Yèyé Mojísọ́lá, Nígbà tó jẹ́ pé wọ́n pe kinní kan ní a condemn nǹkan míì o, ṣùgbọ́n a tún ń pe àkíyèsí wa sí pé àwọn bí ó bá yẹ kán ti ṣàtúnṣe kán ṣe àtúnṣe sí i.
Mo gbọ́, mo jẹ́. Ká ti kọ́ ọmọ wa. Wọ́n ní tọ́ ọmọ rẹ kó lè fún wọn nísinmi.
Ibi tí mò ń lọ rèé. Ibi tí mò ń lọ rèé, wọ́n pe kinní kan ní BBN, kì í mọ̀ pé tán, táwọn èèyàn máa ń wò tán, kó àwọn ọkùnrin àtobìnrin sínú ilé kan, yàrá kan, wọ́n ní ó yá o, ẹ̀ẹ̀kan máa gbégbé ayé. Àwọn òbí wo ọmọ wọn jókòó tì wọ́n lásìkò táwọn náà ń wo.
ọmọ wọn jókòó wò. Ah,
Ẹ sì wá ní pé ìdí nìyẹn tó túmọ̀ sí
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àlùpọ̀n tóbi lọ́ba.
Adé ọ̀làjú ni wípé kó náà wá kẹ́kọ̀ọ́ látara rẹ̀. Ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ níbẹ̀?
Ẹjọ́ jókòó, ẹ ra epo lórí, èmi ò rò pé náà ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ẹ ra epo sí jẹnẹrétọ̀, ẹ sì ra káàdì sí ẹ̀rọ móhùnmáwòrán, ẹ wá jọ ń wo bí àwọn ọmọkùnrin àtọmọbìnrin kan tí ayé wọn ti dà, kí n má sọ nǹkan mi, bí wọ́n ṣe ń bára wọn lò pọ̀.
Yèyé
Aláwọ̀ míì ń bára wọn lò pọ̀ nínú bíbí kinní kan tó pè é, wọ́n bára wọn lò pọ̀ nínú omi ibi tí wọ́n ti ń lúwẹ̀ẹ́ nínú swimming pool.
Mo fẹ́ padà síbi ọ̀rọ̀ kan náà, mo fẹ́ padà síbi ọ̀rọ̀ kan. Yèyé Mojísọ́lá, mo mọ̀ gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ Yorùbá tí máa ń kọ́ni ní àròkò ní àwọn òwe Yorùbá àtàṣà.
Àṣà ni.
Ọ̀pọ̀lọpọ̀ òbí mi ò lè kò lè pé ọmọ ẹ̀ láyé pé máa bọ̀, wọ́n lè wá máa worú ètò yìí, kò ní pé o òbí mi gan ò tiẹ̀ ní Ọmọ ò tiẹ̀ nífẹ̀ẹ́ sí
Ṣé ẹni tó ní kọ́ mọ́ má sọ èdè Yorùbá yóò wà ní kọ́ mọ́ wá gbẹ́tò?
Mo láwọn òbí kan, gẹ́gẹ́ bí ìfitónilétí tí wọ́n fi tó mi létí, lára àwọn kan wà tó jẹ́ ara àwọn olólùfẹ́ wa tí wọ́n wo ìkànnì yìí, tí wọ́n máa ń wo ètò wa yìí.
Dáadáa.
Wọ́n ní àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń pe ọmọ wọn, wọ́n á máa fi ọ̀rọ̀ tá à ń sọ, àwọn èdè Yorùbá tá à ń sọ lórí ètò, wọ́n á tún máa fi kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Tá à ń sọ yìí. Wọ́n máa fi kọ́ wọn. Wá gbọ́ ohun tí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sọ, ò gbọ́ Yorùbá tí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sọ ni bó ṣe yóò rí nù.
Bó ṣe kú rí nù. Nítorí pé kí ni gbogbo nǹkan wọ̀nyẹn náà, ó ní àwọn ẹ̀kọ́ ẹ̀kọ́ ó ló ti jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ àgbà wọ́n máa ń yà lára ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń yà lára ọ̀tọ̀. Ní ayé òde òní lẹ́rìí, ẹni tó bá ti múra bẹ́ẹ̀ ṣe múra yìí, ẹ bá múra tó gẹ fìlà tó dé abetí ajá tàbí tó ṣe, wọ́n ní Ń yàtọ̀ sí yẹn, wọ́n tẹ̀lé ní kòríta.
Wọ́n ní babaláwo ni. Wọ́n ní kò já.
Kò mọ bó ṣe lọ.
Já àgbèdè pé kò já.
Kò já.
Wọ́n ní kò já rárá, kò já.
Kò mẹ́nu ẹ̀.
Kò mẹ́nu ẹ̀.
Ẹ wo, wọ́n ti kọ́ lè yín ẹjẹ́ àṣàtúnṣe síbi tọ́rọ̀ ti kàn wá. À ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Àsìkò yìí náà láti bẹ̀rẹ̀ o, nítorí pé bá a bá bẹ̀rẹ̀, àwọn ìyọnu míì ń bọ̀ lọ́jọ́ iwájú.
Ń bọ̀.
Bá a bá sì tètè tètè paná ẹ̀ mọ́lẹ̀ lásìkò yìí nípasẹ̀ àwọn ọmọ tá à ń bí tọ̀, ó dé tán po. Mo wo fídíò kan níbi tí àwọn òyìnbó ẹgbẹ́ ní ayé àtijọ́, àwọn ìyá wa yẹn, wọ́n máa kọrin fún wa, ọmọ mi kóńkó ló, àwọn orin oríṣi, àwọn orin Yorùbá, wípé iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa. Àwọn òyìnbó wọ́n tún ti
Wọ́n ti Ẹ jẹ́ á sọ fún wọn pé wọ́n ó gbádùn yún nínú
Kámọ̀ tí ìná ń bẹ̀ tán.
ètò gbàgede àṣà. Wọ́n ó gbádùn ẹ̀ nígbà tí àsìkò bá tó àmúwá. Ẹ rí àwọn nǹkan tẹ̀yìn kọ̀ sílẹ̀ wọn làwọn òyìnbó ṣáínì wọ́n pàkéjì rẹ̀, wọ́n ti pàkéjì ẹ̀, á wà tó máa fowó rà. Ẹjọ́ orí wa ó pé àwa ọmọ Yorùbá àtàtà à nítorí àwíjàre kí tó tán lẹ́nu ju ní láti ṣẹ́rí wálé lórí abala Ojúmọ́ Aláyọ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Lágbára lọ́wọ́ Elédùmarè, àkọ́tún láti mú wá fún yín nígbà míì. Gbogbo àwọn ètò wa ń bẹ ńlẹ̀ lóníràbájì gan bá a ṣe máa mú wá sí ojúmọ́ òmáwòrán yín, ẹ sì gbádùn ẹ, ẹ jẹ́ mọ̀kútùn ẹ lónìí bẹ́ẹ̀ ṣe máa ń gbádùn ẹ. Ẹ má wàá gbàgbé o, àwọn tí wọ́n buwọ́ lù yẹn lójú òpó YouTube wa.
YouTube yẹn, ẹ kàn sáà tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV sí lọ́wọ́ kan, ẹ subscribe, ẹ rí aago kan tó máa yọ ojú bọ́rọ́ lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ aago yẹn, ó máa kọ kíní kan ALL, all. Ẹ tẹ̀, ìyẹn túmọ̀ sí pé ẹ fẹ́ kí a máa kán máa fi tó yín létí lóòrèkóòrè tá a bá ti gbé ètò wa gbogbo jáde. Lọ́wọ́ kan, ẹ like ẹ, ẹ subscribe, ẹ kọ ìròyìn sọwọ́ bẹ́ẹ̀ ṣe máa ń kọ sọwọ́. Gbogbo yín la mọ́ kúkú rí, gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ àtẹ̀jíṣẹ́ yín sọwọ́. Adẹ́ǹdé adẹ́ ń gbìyànjú láti máa múṣẹ́ ṣe lórí ẹ̀, yọ́mọ yẹ yín kò ní yẹ̀lẹ́ o. Ẹ pè kiri fáwọn ẹlòmíín. Lọ́wọ́ kan, tẹ bá dé ojú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wá ń lọ, tó ń lọ, tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́ẹ̀dẹ̀ tẹ́sì tẹ̀ ẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìrọ̀rùn ló bá dé o.
Ìrọ̀rùn ní owó pọ́kú ní owó tí ò gara.
Ọ̀gá jára lọ Ẹ sì rè sí ayọ̀ láti ara ẹ̀, nítorí pé ẹ̀tà ní kọ́kọ́ tà.
Ọmọ ẹranko yòókù tó tànú gbó.
Yọ yèyé Mojísọ́lá Àjàyí. Ọ̀dà náà, ẹjẹ́ àmọ́ ṣèlọ náà nu láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ẹ mọ́ gbàgbé, ẹ pàdé wa láìpẹ́ lórí ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé lórí ìkànnì wa lónìí. Ẹ pàdé Gbadé Adégòkè, tí í ṣe ẹ̀gbọ́n Timothy Adégòkè, níkànnì wa lónìí o, live and direct ní.
Lórí ìṣẹ̀lẹ̀ ńlá.
Lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ lónìí lónìí ni mo sì wí fún yín. Ẹ ti gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ tún wá gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Yèyé Àṣà Mojísọ́lá Àjàyí ló kọ mi. Yòókù tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀ ó dàbọ̀.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.